Ẹ kúlé là ń káralé, ẹ̀rọ wa ni à ń kérò ọ̀nà. A kú dédé àsìkò yìí ní ilé oko lájò àti níbi tí ẹ ti ń wo ìkànnì Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ààyè tó rẹwà. Ẹ sì tún káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ó ń gbóná fẹlifẹli, níbi tí a ti ń jíròrò lórí àwọn kókó ọ̀rọ̀ pàtàkì èyí tó ń wáyé káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anúolúwapọ̀ Ògúnníyì ló tún kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò lónìí. Kókó pàtàkì tí a ó máa gbéyẹ̀wò ní àìtó oúnjẹ àti àìsí ààbò, àlàáfíà gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ọ̀pọ̀ aráàlú nílẹ̀ yìí náà ni wọn ò rọ́wọ́ mú sẹ́nu mọ́ lásìkò tí a wà yìí gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀. Bákan náà ni ètò ààbò ń mẹ́ẹ̀ ní orílẹ̀-èdè yìí. Ǹjẹ́ àlàáfíà lè jẹ́ ọ̀nà àbáyọ bí sáwọn ìṣòro ńlá wọ̀nyí? Kókó ọ̀rọ̀ pàtàkì yìí náà ni a ó máa gbéyẹ̀wò lórí ètò Ó ń gbóná fẹlifẹli lónìí pẹ̀lú àlejò wa lẹ́ni tí ó ti wà níkàlẹ̀. Lẹ́yìn tí a bá padà dé, a máa fojú àlejò wa hàn. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn náà. Nígbà tí a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà. Tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, ètò Ó ń gbóná fẹlifẹli náà ni ó ń dé sí ojú ìwòran yín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ kó tó di pé a lọ sí òkè lọ́hùn-ún, kókó ọ̀rọ̀ tí a ó máa gbéyẹ̀wò ni àìtó oúnjẹ àti àìsí ààbò, àlàáfíà gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Káàkiri orílẹ̀-èdè yìí ni ọ̀pọ̀ ìdílé ti ń tiraka láti wá oúnjẹ jẹ lásìkò tí a wà yìí. Ọ̀pọ̀ àgbẹ̀ ni wọn ò lè lọ sí oko mọ́ nítorí ìkọlù èyí tó ń wáyé látọwọ́ àwọn jàǹdùkú àti ìjínigbé lọ́tùn-ún lósì, èyí tó mú kí ìbẹ̀rù kó ó gba ọkàn ọ̀pọ̀ àgbẹ̀ láwọn ìgbèríko ní orílẹ̀-èdè yìí, kódà lọ́kàn àwọn òdodo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pàápàá lórí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀sì lójoojúmọ́. Bákan náà ni àdínkù dé bá ìpèsè owó ìrànwọ́ lórí oúnjẹ ètò orílẹ̀-èdè Nàìjíríà ń rí gbà. Fún àpẹẹrẹ, nínú oṣù kínní ọdún tí a wà nínú rẹ̀ yìí, ìjọba ilẹ̀ Amẹ́ríkà náà ni ó fìgì gún ìpèsè ìrànwọ́ èyí tó ń ṣe tẹ́lẹ̀ fún ilẹ̀ wa nípasẹ̀ àjọ tí wọ́n pè ní USAID, èyí tí ó kó bí ìdá 60 lára ìrànwọ́ lórí ọ̀rọ̀ oúnjẹ ètò orílẹ̀-èdè Nàìjíríà tí ó ń rí gbà látọwọ́ àwọn àjọ àti àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé. Bákan náà, àjọ tó ń rí sọ̀rọ̀ ìpèsè oúnjẹ lágbàáyé, ìyẹn WFP, òun náà gbé irú ìgbésẹ̀ báyìí ní apá àríwá ìlà oòrùn Nàìjíríà, èyí tí ó wáyé lópin oṣù keje ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ní báyìí, ìṣòro ebi àti ètò ààbò tó mẹ́hẹ jẹ́ ohun méjì pàtàkì èyí tí ó ń kojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìjíròrò tòní yóò dá lórí bí àlàáfíà ṣe lè jẹ́ ọ̀nà àbáyọ sí àwọn ìṣòro ńlá wọ̀nyí. Àlejò wa tí wà níkàlẹ̀, wọ́n jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti olùdarí àgbà fún àjọ tó ń pè fún àlàáfíà káàkiri àgbáyé, ìyẹn World Institute of Peace. Orúkọ wọn náà ni Comrade Lamina Kamiludeen Ọmọtóyọ̀sí. Ẹ káàbọ̀ sórí ètò.
Yà, mo kí yín olóòtú.
Ẹ bá wa kí àwọn ará ilé.
Mo kí gbogbo ẹ̀yin wa ní ilé ní àyíká yìí tẹ́ bá ti ní àǹfààní láti máa wò wá. Ó tó ọjọ́ mẹ́ta lórí ìkànnì Kaftan Television. Mo kí yín kúlé lẹ́ẹ̀kan sí.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ṣọ́kò ò jẹ́pọ̀?
Kò jẹ́, omi ló ń jẹ.
Àbí?
Àti gáàsì.
Ó dáa. Ẹ jẹ́ ká ti ibi pẹlẹbẹ ká fi mú ọ̀lẹ̀ jẹ, gẹ́gẹ́ bí àwọn Yorùbá ṣe máa ń sọ. Níwòye tí kí ẹ lérò pé ó ń ṣokùnfà ìṣòro ńlá tó gbòde yìí, yẹ ẹ̀rọ oúnjẹ jẹ àti ebi ètò gbòde lórílẹ̀‐èdè Nàìjíríà?
Sẹ́rí, àkọ́kọ́ ni wípé wọ́n ní tí a bá ti ń tọ̀ ká sì mọ̀ là á, àti gbogbo kó má bàa di ẹran onídìí. Ẹ̀ta bá ti ń ta àbí bá ti ń tọ̀ ní máa ń sọ pé ká máa tó là á kó má bàa di ẹran onídìí. Ó mì pé tí a bá pa ẹran tá a kó fún ẹ̀ síta, tá a bá ti ń pọ̀, ká máa fọnú ẹ̀, ká máa yọ eléyìí tó bá jẹ́gbẹ́, ká máa yọ kúrò, eléyìí tó jẹ́ ẹran ká máa fi sọ́tọ̀, ní òfin jẹ́ kó di ẹran onídìí. Tó bá yẹ ká dín bẹ̀ ká dín, tó bá yẹ ká bọ̀ ká bọ̀. Ẹ̀hẹ́. Ọ̀rọ̀ bí ètò ààbò lórílẹ̀ Nàìjíríà bó ṣe wà lásìkò yìí, àkọ́kọ́ nínú èrò tí tèmi ni wípé ó sì dínkù, àìsí ètò ààbò àbí Wàhálà ọ̀rọ̀ nípa ètò ààbò ó sì dínkù ju tàtẹ̀yìnwá lọ.
Jẹ́ àkọ́kọ́ mẹ́nu bà ìṣòro oúnjẹ náà ká tó wá bọ́ sí.
Nípa ìṣòro oúnjẹ, àkọ́kọ́ ni pé tẹ́ bá wo ọ̀rọ̀ ètò ọ̀gbìn tó ní í ṣe pẹ̀lú àwọn àgbẹ̀, ó yàtọ̀ síra o. Tá a bá sọ pé àgbẹ̀ pé oríṣiríṣi. A ní àgbẹ̀ tó yẹ pé kòkó ni àwọn ń gbìn, kòkó làwọn fi ń ṣe ọrọ̀ ajé tiwọn. A ní àwọn àgbẹ̀ tó yẹ pé kaṣú òun làwọn fi ń ṣe ọrọ̀ ajé tiwọn. A ní àwọn àgbẹ̀ tó yẹ pé ẹ̀pà, a ní àgbẹ̀ tó jẹ́ pé ìrẹsì. Bá a ṣe ní wọn ni àwa ní àwọn àgbẹ̀ tó jẹ́ pé àwọn oúnjẹ tí à ń rà jẹ lójoojúmọ́ bí ẹ̀fọ́, bí gàrí, bí èlùbọ́, bí nǹkan kan báyẹn, òun làwọn ń dálé lórí. Tẹ́ bá wò ó lénìí, tí a bá ní ṣe àbòsí lórí ẹ̀, torí pé èmi náà jẹ́ kan nínú èèyàn tó lè sọ nípa ọ̀rọ̀ ètò àgbẹ̀, ètò ọ̀gbìn, because nígbà tí mò ń dàgbà, tí mo kéré, tí mò ń dàgbà sókè, mo dàgbà mọ́ bí wọ́n ṣe ń gbin kòkó tí kòkó fi ń yè, bí wọ́n ṣe ń lọ́ kòkó tí kòkó ṣe ń yè ni. Mo dàgbà mọ́ bí wọ́n ṣe ń ṣe ọ̀gbìn ọ̀gẹ̀dẹ̀ tó jẹ́ pé ọ̀gẹ̀dẹ̀ la fi gbin kòkó tí kòkó fi yè. So mo mọ̀ ń pa ẹ̀ dáadáa. Agbẹ̀ ẹ̀gúsí rí, kò sí nǹkan tí èèyàn gbìn, agbẹ̀sù, agbẹ̀ ẹ̀gẹ́, kò sí ní tá gbìn bọ̀. Ọ̀gbìn kòkó gangan là wá ṣe lénìí. Kò wá sẹ́nìkan in this country, ní orílẹ̀-èdè tá a wà lénìí, tí yóò wá sọ fún wa àbí tí yóò jáde síta pé nǹkan tí mo fẹ́ sọ yìí pé irọ́ ni. Ìdàgbàsókè tó dé bá àwọn àgbẹ̀ elétò tó yẹ pé kòkó ni làwọn fi ń ṣe ọrọ̀ ajé, ìdàgbàsókè tó dé bá wọn kò tí ì dé bá àgbẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí a wà ní kékeré tó tún fi di àwọn àyè kan, a ta kòkó wọ ₦1,200 rí. Kòkó tí a tà tó pọ̀ jù rí ni bóyá 730 àbí 810 or so tí n bá rántí. Bọ̀ nísìn, kòkó, wọ́n ta kòkó ní 12,000, ₦14,000 kílò kan. Mo ń sọ yìí o. Tẹ́ bá mọ kílò kan yìí, ẹ tó bá mọ abọ́ tí wọ́n fi máa ń wọn kòkó, rọ́bà tí wọ́n fi wọn kòkó yẹn, 2 kilos nìyẹn. Ó mì pé tó bá ti lè ní kòkó rọ́bà yẹn yọ kan, ẹnì yẹn ti ní bíi ₦28,000. Màá wá mú kinní kan wá ní àpẹẹrẹ. Ó ní ọmọ kan tó yẹ pé nígbà tí èmi wà ní ilé kéwú, bàbá rẹ̀ ló fà á lé mi lọ́wọ́ báyìí, bàbá ẹ̀ ló fà á lé mi lọ́wọ́. Ó possible kí ọmọ yẹn náà ní àǹfààní láti máa wo fọ́nrán yìí báyìí. Bàbá ọmọ yẹn, a máa ń pè wọ́n ní amúlùdùn. Ṣùgbọ́n tí mo wà lè kéwú, mo jẹ́ pé gbogbo àwọn èèyàn like ládùúgbò báyìí. Bàbá ọmọ yìí wá nífẹ̀ẹ́ mi. Ọjọ́ kan náà wá bá mi pé, "Ah, ẹ Kamil, ọmọ yìí, mo fẹ́ kó náà kéwú, mo fẹ́ kó máa ṣe bó ṣe ń ṣe yìí, mo fẹ́ kó ó fẹ́ lé bọ̀ mi wá fẹ́ kó lé, mo fẹ́ fà á lé ọ lọ́wọ́, ìwọ mo fà á lé lọ́wọ́." Èmi mo wá mú ọmọ yẹn lọ sílé láti lọ bá, torí ọ̀dọ̀ ẹ̀gbọ́n bàbá tèmi lèmi gbé, ẹ̀gbọ́n mọ́mọ́ mi, mọ̀mọ́ tó bí mi, ẹ̀gbọ́n wọn gangan, ọ̀dọ̀ wọn ni mo gbé. Ẹnì wa jẹ́ àfà tó jẹ́ pé àwọn ọmọ kéwú pọ̀ lọ́dọ̀ wọn. So mi jẹ́ bí ọmọ àfà báyẹn. So mo wá mú ọmọ yẹn lọlé pé, "Ah, màálìmù o, bàbá ọmọ yìí fà á lé mi lọ́wọ́ lé ní pé àwọn fẹ́ kó mọ lọlé kéwú o." Wọ́n dẹ̀ láwọn fà á lé mi lọ. Bọ́mọ yẹn ṣe di pé ń gbé lọ́dọ̀ wa nìyẹn. Àfà wa jẹ́ ẹ̀kan débi pé ìwọ tí o bá fẹ́ lọlé kéwú lọ́dọ̀ àfà wa, o gbọ́dọ̀ jẹ́ pé òun kàwé. Tí bàbá rẹ ò bá fẹ́ kó kàwé, àfà wa ní jẹ́ kó dúró àwọn, torí pé wọ́n sọ pé tó bá di ọjọ́ ọ̀la, kó mọ̀ sí pé ẹ torí kéwú ni ò ṣe kàwé. Màálímọ̀ wa ní kí n lọ bí bàbá rẹ̀ léèrè pé ṣé yóò mọ lọ skul, ṣe pé sọ pé wọ́n kàn wá fi sílé kéwú nìkan. Mo lọ bá dáàdì, dáàdì rẹ̀ ní, "Ah, yóò mọ lọ skul o," pé kò dá skul rẹ̀ dúró. Ìtí mo wá fẹ́ fààyàn ni pé ọmọ tá à ń sọ yìí, òun náà ó ka kéwú, ó lọ sí skul, ó wá padà lọ ṣiṣẹ́ àgbẹ̀ kòkó. Gbogbo àtàwọn ẹ̀bẹ̀rẹ̀ sí ní complain ẹ kò ṣiṣẹ́ lọ léèwé, kò sí bá, ó wá padà lọ ṣiṣẹ́ àgbẹ̀ kòkó. Ẹ má jẹ́ kí n tẹ̀yìn ọmọ tí mo ń sọ yìí, ní ọdún kan sẹ́yìn, Venza lọmọ yìí rà.
N bá gbọ́ yín yé, ohun tí ẹ̀ ń gbìyànjú láti sọ pé àwọn àgbẹ̀ tí wọ́n ń ta àwọn èso tí a lè tà sí orílẹ̀-èdè lè tà fáwọn orílẹ̀-èdè
tí kòkó, tí bíi kòkó yẹ tó lè lọ láti bí lọ sí òkè òkun, àwọn àgbẹ̀ yẹn, àdúrà ni wọ́n ń ṣe fún ìjọba tó wà ń ta yìí. Ẹni bu ẹlẹ́tì lè ṣe ìwádìí. Ẹ mo fẹ́ mọ mú wálẹ̀ ọ̀kọ̀ọ̀kan náà ni. So irú ọmọ tí mo sọ yìí, Venza tó rà, kò yáwó ra o. Ọmọ yìí, tí ò bá ti parí ilé ẹ̀ báyìí
nídìí kòkó.
Yes, lẹ́nu between 2023 Sí àsìkò tí sí 2024 ni mò ń sọ yìí.
Láàrin ọdún kan.
Yes, ẹ bèèrè lọ́wọ́ àwọn èèyàn tẹ́ bá lè ṣèwádìí gbogbo àwọn èèyàn tí wọ́n bá ń ṣe kòkó. So tẹ́ bá lọ wo àwọn tí wọ́n ń ṣe cashew náà, bákan náà ló ṣe rí. Sọ mi, ẹ wá lọ wo àwọn tí wọ́n ń gbin wheat náà, bó ṣe rí nìyẹn náà. Ẹ jẹ́ ká bọ́ sọ́dọ̀ àwọn tó ń gbin ìrẹsì, bó ṣe rí lọ́dọ̀ wọn nìyẹn. Ẹ rí i pé gbà tíjọba sọ pé kán mọ́ kó kinní wọlé mọ́, ó affect àwọn rice ti òkè òkun. Àwọn tó wà ní ibà yìí, àwọn èèyàn rà, wọ́n rí ibi tí síta, wọ́n rí ta. But kí ni issue tí a ní gangan lórí ọ̀rọ̀ oúnjẹ ni wípé àwa tí a jẹ́ pé àwa là ń ta gangan, ẹlòmíì ò rà lọ́dọ̀ àgbẹ̀ lówó tó kéré. Nígbà tó bá dé ta, wọ́n sọ pé torí pé epo di kíní kan, wọ́n bá sọ níbi times five àbí times seven. So tí a bá ti ń complain, tá a rí i pé lóòótọ́ ìjọba ò sí dáadáa ní àwọn àárín kan, tá a bá ti ń complain against ìjọba, ẹ jẹ́ ká mọ báwọn èèyàn tó jẹ́ pé àwọn náà ni wọ́n ń ta àwọn oúnjẹ yẹn fún wa, ẹ jẹ́ ká mọ bá wọn wí. For example, nígbà tí ata wọn, tẹ bá rántí pé ata lọ sókè tán, tata 140 kìíní kan thousand. Nígbà tí ata padà já sí ₦38,000, tí ìbá ṣe pé àwọn ọba kan wọ́n bẹ̀rẹ̀ láti ilẹ̀ Yorùbá, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní announce pé báyìí báyìí o, nǹkan ti less o, ìwọ́n tó bá tó ṣe báyìí, àwọn ẹ̀dẹ̀ tó ń ta ní iye tí wọ́n ti ń ta tipẹ́ yẹn, wọ́n dẹ̀ tó ń ta bẹ́ẹ̀. Mo rí ìlú kan tó yẹ pé àwọn ọ̀dọ́ láti jáde síta sí wọn pé, ah, kíní yìí wọ́n ti ń ta ní 42,000 níbi báyìí, wọ́n àti ẹ̀pọ̀dún àwọn ẹ̀ sì ń ta ní ₦96,000. Seget ìlú náà ti ń ta ní 42,000 as at that time, ó jìnnà ju ọ̀dọ̀ àwọn people yìí lọ o. Táwọn ìwà pé àwọn oníjẹ́ kẹ́ni bọ́dí ra kínní adẹ̀rẹ̀ àwọn ọba kan tó tó ń rá àwọn ìyá lọ́jà síta pé ẹ mọ̀ jáde, kínní ẹ̀ náà wá circulate káàkiri orílẹ̀-èdè yìí. So àwọn èèyàn wa tí wọ́n wà ní ìgbọ́nu ọ̀rọ̀ ajé gan tán láwọn ń ṣe business yìí, kí everybody máa fi ìbẹ̀rù Ọlọ́run sí. Táwa ti pariwo ìjọba, ká máa pariwo àwọn èèyàn tí wọ́n jẹ́ oní olówó tí wọ́n rà látọ̀dọ̀ àwọn àgbẹ̀.
Ìyẹn ni wípé àwọn tí wọ́n ń ra oúnjẹ lọ́wọ́ àgbẹ̀ tó ń tà fáráàlú ló ń jẹ́ kó jẹ́ wọ́n tó jẹ́ kí ọ̀pọ̀ aráàlú oúnjẹ jẹ lórílẹ̀‐èdè.
In fact, factor tí wọ́n ló le jù lórí ẹ̀. Lóòótọ́, àmọ́ wípé epo wọn, yes, tépo bá wọ́n, fine, gbépo bá wọ́n sọ mi bu ara ti gbà pé epo wọ́n, tẹ́ bá fẹ́ fi iye lé, at least ibi nǹkan tí yẹn bá gbé ní, tẹ́ bá repo ní ₦1,000 sí ọkọ̀ yín sìn, kì í ṣe ọjà 1,000 ẹ̀ fi epo yẹn kó. Tí ọkọ̀ tẹ́ fẹ́ lọ fi kọjá bá jẹ́, tó akálépo tẹ́ fẹ́ rà sínú ọkọ̀ tẹ́ fi kọjá bá jẹ́ ₦40,000, ẹ́ kì í ṣe ọjà 40,000 kan lẹ́fọ̀kọ̀ yẹn kó. Mo rò pé ń get mi. Ó yẹ jẹ́ kí n fún yín ní example nǹkan tí màá mọ̀ mú wá àtàwọn nǹkan tí màá máa sọ gẹ́gẹ́ bí mo máa ń sọ gan lórí ayélujára. Mo máa sọ dáadáa, anything tí n bá fi lè sọ, kí anybody lọ check ẹ wò. Màá mọ̀ mú àwọn evidence wá. Bí mo ṣe wà yìí, mo jẹ́ ẹ̀tọ́ pé mo ṣe business bí wọ́n ṣe ń ra ọ̀gẹ̀dẹ̀, bí wọ́n ṣe ń ta ọ̀gẹ̀dẹ̀ láti oko. Mo ṣe business bí wọ́n ṣe ń ra epo pupa láti oko. Ṣé ń get mi? Àwọn èèyàn tí wọ́n mọ̀ tí business mi wá ọdí ẹ ní o sọ mi o, business mo ti ṣe for years ní o. Now, mo mọ̀ pé tí a bá fẹ́ kó ọjà láti Ondo town ní Lípàkálà junction ní Ondo, tá a bá fẹ́ kó ọjà tá a fẹ́ load sórí 911, ó ní iye epo tí 911 yẹn ó rà sínú, tí ẹni driver rà sínú 911 yẹn. Iye àwa tí ọkọ̀ yẹn fẹ́ load ọjà wa, a lè tó èèyàn mẹ́jọ, a lè tó èèyàn mẹ́fà. Ṣé ń get? Kì í ṣe pé epo ká ní yóò lo epo 100 litre láti Ondo dé Mile 12 ní Èkó àbí dé àmọ́ náà ìdí òun náà ní Mushin, àdèmọ́ lọ sí Zaria àmì báyìí náà. Ṣé ń get? Kì í ṣe bóyá pé epo 100 litres yẹn lèyìn wá ti sí sí pé ẹnìkan epo 100 litres yẹn náà ni ó kó ọjà tó lé níbi ₦500,000, but everybody wá fẹ́ jẹ èrè times eight. Ṣé ń get? Tó ayé pàwọn náà nífẹ̀ẹ́ ìlú, tá a sọ pé a jẹ́ ọmọ ẹbẹ̀, kò yẹ ká jẹ́ kí nǹkan kú mọ gọbọi ju. Tá a bá ti fi bíi certain amount tí ò wọ́n jù, tá a bá ti fi ta ọjà, Ọlọ́run ìyẹn ẹ wò ó, kéèyàn fi times 10 ta ọjà kò ní kéèyàn ní lárí o. A mọ àwọn èèyàn tó yẹ pé wọ́n máa ń dọ́gbọ́n sí epo, wọ́n máa ń dọ́gbọ́n sí epo. Ó ní bí wọ́n ṣe máa ń ṣe keg, mi ò ní sọ lórí kíní bí wọ́n ṣe máa ń ṣe. At the end of the day, wọ́n àrèrè kankan mú bọ́ ńbẹ̀. Kódà mo mọ̀ tẹ́ pé gbèsè gan ló lè pa kúrò níbẹ̀ pẹ̀lú bó ṣe máa dọ́gbọ́n sí, báyìí máa ń gbáǹdì gbá lórí gbá lẹ́gbẹ̀ẹ́, gbèsè ló lẹ́lòmíì kúrò lóko gan. So àwọn tí wọ́n jẹ́ olówó, tí wọ́n jẹ́ olówó, Tí wọ́n rà látọ̀dọ̀ àwọn àgbẹ̀. Àwọn àgbẹ̀ mọ́ níbẹ̀rù Ọlọ́run gan. Ọlọ́run gbọ́, àgbẹ̀ nínú àwọn ẹ̀dá Ọlọ́run tí ó níbẹ̀rù Ọlọ́run jù, àgbẹ̀ number one ni wọ́n, torí pé àgbẹ̀ bá ti ká kòkó, irú kòkó sì àmọ̀ pé kílò ni wọ́n fi wọ́n tó bá ti gbẹ. Àbí tẹ́ bá lọ́rọ̀ gẹ̀dẹ̀ lọ́wọ́ àgbẹ̀, iye tí wọ́n ń ta tí bàbá ti bí ta náà ni ẹnì kejì náà ta. Tó bá lé lé sọ àwọn bá bí ₦700 àbí ₦400 ni ó fi lé. Tá a bá ra dọ́sí ọ̀gẹ̀dẹ̀ kan, for instance, tá a bá ra dọ́sí kan 24,000, àbí ayé yẹn ra 23,000, àbí yẹn ra ní 14,000, tó wá jọ́gẹ̀dẹ̀ tó wé mò ń sọ tó yí tí yẹn bá ra nìyẹn yẹn. Tẹ́lẹ̀ mi àwọn ta fún mi lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ yẹn, ah, irọ́, ẹ bá fi ₦500, irọ́ òyìnbá, 400 máa fi sùn kínní kan ẹjọ́ bí àwàdà ni. Bọ́ táwọn yẹn bá ti wá ra tán gbé lọ báyẹn, wọ́n wá lọ sọ di gọbọi Fáwọn aráàlú.
fáwọn aráàlú. Ó dáa.
Àwa máa pariwo pé ìjọba, ìjọba, ìjọba náà ni, whereas ìjọba náà ní àwọn nǹkan tí wọ́n ń ṣe láti fi support àwọn àgbẹ̀. Bọ́ ibo láti rí ìjọba bá wí lórí ọ̀rọ̀ oúnjẹ ni wípé any support tíjọba bá ń ṣe fún àwọn àgbẹ̀, kíjọba ó ní monitoring team tí yóò mọ look after those support.
Ikọ̀ tí ó máa ṣàbójútó.
Tí wọ́n mọ̀ ṣe àbójútó àwọn nǹkan tí ìgbìyànjú tíjọba bá ń ṣe lórí ẹ̀. Fún àpẹẹrẹ, ìjọba ń fún àwọn sẹ́wọ̀n pé ìjọba sì ń fún àwọn àgbẹ̀ ní ajílẹ̀ dìsìn, wọ́n sì ń fún àwọn àgbẹ̀ ní àwọn nǹkan kòkó through àwọn tí wọ́n represent wọn. Àwọn èèyàn wà ní National Assembly, àwọn èèyàn wà ní House of Rep, àbí even ní state, ìjọba state míì gan ń ṣe. But àwọn míì tó bá ti ń ṣe, bá ti rí ìjọba kan, state kan tó mú tí wọ́n arrest ẹnìkan tó fún ní lára àwọn aides ẹ̀, tó fún nìkan pé kán pín fún àwọn àgbẹ̀, tẹ́ni ẹ lọ kó pamọ́. A ti rí náà ní Nàìjíríà yìí. But tó bá pín ìjọba náà bá ní monitoring agency kan wà, tó bá jẹ́ pé agency ẹ̀ bá monitor gbogbo àwọn support tíjọba ń fún àwọn àgbẹ̀ yìí, yóò tó help, yóò jẹ́ ká lè mọ̀ pé ta gangan ni a mọ̀ darí wàhálà yìí kọ. Nígbà tẹ́ bá kó support, tẹ́ kó ajílẹ̀ fún àwọn nǹkan pé kan pé fáwọn àgbẹ̀, tó lọ kó fún mọ̀mọ́ rẹ̀, àbí tó kó fábúrò rẹ̀, àbí tó lọ́wọ́ ẹ̀gbọ́n ìyá rẹ̀ kan kó fún, àbí tó wá àbúrò ìyá rẹ̀ kan kó fún, bóòlù ó sì lọ́dọ̀ àwọn èèyàn yòókù? Mo rò pé ń get mi. Then tó wáyé pé ó ní àwọn ìrànlọ́wọ́ tágbẹ̀fẹ́ mọ̀ sí tí ìjọba ń ṣe fún àwọn àgbẹ̀ bá a ṣe ń sọ, kí wọ́n mọ̀ monitor ẹ̀ dé àwọn oko, àwọn ìgbèríko, tí wọ́n bá lè appoint àwọn aides kan tí ó mọ̀ lọ sí àwọn oko láti lọ mọ̀ bójú wo kí nìkan tó ń ṣẹlẹ̀ lóko gangan, ṣé wọ́n ń dé, ṣé wọ́n gbọ́dọ̀ ó rọrùn fún ìjọba láti mọye village tó wà ní under Ondo West Local Government, Àtàkùnmọ̀sà East Local Government, bóyá Ìfàkọ̀ìjàyè kìíní kan local government, senget, káàkiri káàkiri báyẹn. Amaki ní Àbújá, àwọn èèyàn náà ń dáko náà. Ìjọba lè mọ iye oko mélòó ló wà níbẹ̀. Fún àpẹẹrẹ, tẹ́ bá dé Ondo West Local Government yẹn, tẹ́ bá débẹ̀, Òsèmọ̀wé, His Royal Majesty Ọba Òsèmọ̀wé Kíládéjọ ní Ondo Town, wọ́n ní àwọn ọba under àwọn, wọ́n máa ń pè wọ́n ní ọlọ́jà. Ọlọ́jà kọ̀ọ̀kan tí wọ́n fi jẹ ó ní ọba lórí gbogbo àwọn oko tó wà ní under rẹ̀. Kò wá sí ọlọ́jà tí ò mọ iye oko tó wà lọ́ndà ẹ̀. Tẹ́ ẹ bá fi lè wọlé láti Lípàkálà Junction ní Ondo, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní mú lítayẹ́, tẹ́ ẹ dé ìlú tuntun, tẹ́ ẹ dágọ̀ ọgbò, tẹ́ ẹ dé Lájẹ́, wọ́n sọ fún yẹn lọ kẹ́sí omi, ẹ ń lọ lómi ọ̀fẹ́, ẹ kò sí nǹkan tó mọ̀ líjọ́kà kẹsẹ̀ omi. Wọ́n mọ iye oko ìgbèríko tó wà lọ́ndà ọlọ́jà kọ̀ọ̀kan. Sẹ́gẹ̀tì mi? Tí ìjọba bá lè ṣe, tán bá lè gba iye list yìí, wọ́n mọ̀ bí wọ́n ṣe yan àwọn èèyàn tí ó fi délẹ̀.
Ó dáa.
Ìyẹn níjọba ò ní tí ó jẹ́ káwọn èèyàn tún lè máa criticize ìjọba destructively.
Ká wá bọ́ sórí ọ̀rọ̀ ètò ààbò. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé lórílẹ̀‐èdè yìí, ọ̀kanòjọ̀kan ìṣòro ló ń kojú ọ̀rọ̀ ètò ààbò, pàápàá jùlọ àwọn ìròyìn tó ìṣẹ̀lẹ̀ tó wáyé ní àìpẹ́ yìí ní ìpínlẹ̀ Benue, ìpínlẹ̀ Plateau. A sì mọ̀ pé àwọn agbègbè wọ̀nyí, wọ́n jẹ́ ibi tí ìpèsè oúnjẹ tó ti ń wáyé lọ́pọ̀lọpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé àwọn jàǹdùkú ń lọ sí àwọn agbègbè ọ̀hún, wọ́n lè pa èèyàn 60, a lè sọ pé ọ̀pọ̀ èèyàn 100 láwọn agbègbè wọ̀nyí. Ǹjẹ́ ẹ lérò pé àsopọ̀ kankan wà Láàrin ọ̀rọ̀ láàrin àìtó oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀, ǹjẹ́ ìkankan ó wà tó sọ ọ̀rọ̀ ìṣòro ńlá méjèèjì wọ̀nyí pọ̀?
Yes, ìṣòro tó so nǹkan tó wà láàrin wàhálà tí ó dé bá àgbẹ̀ through Ìmẹ́hẹ̀ ètò ààbò, òun náà ni wípé àwọn jàǹdùkú wọ́n máa ń ṣèkọlù sí àwọn àgbẹ̀, bí kan jí àgbẹ̀ gbé, bí kí wọ́n kàn lọ bà nǹkan àwọn àgbẹ̀ jẹ́.
Ètò ààbò.
So kò dẹ̀ sí ẹni tí ó fẹ́ kú, àgbẹ̀ náà fẹ́ yè. Olùkọ́ wọn dẹ̀ ní mọ̀jà mọ̀sá láàfin máa kíkanjú. So tí àgbẹ̀ bá ti ń sún sẹ́yìn, ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ni oúnjẹ ò sí ní mọ̀ wọ̀lú sí. So yẹn náà ń kó bá ètò ajé orílẹ̀-èdè yìí. So kí dẹ̀ ló jẹ́ okùnfà fún bí àwọn àgbẹ̀ yẹn ń sún sí ẹ̀yìn tí wọ́n lọ sóko mọ́, tó ń sá fún ẹ̀mí ara wọn? Òun ni ti àwọn agbésùmọ̀mí tí wọ́n lọ ń ṣe ìkọlù sí wọn. Sẹ́yìn get me now? Nípa tàwọn agbésùmọ̀mí tó wá ń ṣèkọlù sí wọn, ní èrò ti tèmi, ìjọba wọ́n ní láti gbé ojú agan tó gbóná gidigidi sí àwọn agbésùmọ̀mí. Ìjọba ò gbọ́dọ̀ sọ pé bóyá torí pé àwọn kan pariwo kan láti ibì kan, àwọn dẹ̀ fẹ́ gbójú ń bẹ̀, àbáwọn fẹ́ lọ mọ́ kówó fáwọn onísùmọ̀mí, kíjọba mọ́ tẹ́tí sírò àwọn bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká kọ́ ibì kan wò ó. Tíjọba bá gbójú agan sí àwọn agbésùmọ̀mí, òkè ẹ̀ ń pa àwọn èèyàn, ẹ̀ ń dẹ́mi àwọn èèyàn légbodò, wọ́n ti sọ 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 sọ, ẹ̀ gbọ́, wọ́n kékékéké, ẹ̀ gbà. Ṣèbí the best náà ni pé kí ìjọba náà sọ pé kàn ẹ̀yin elétò ààbò, ẹ̀ gbójú agan sí wọn, bóyá ara wọn ò balẹ̀, because gbogbo bíjọba ti ń pariwo tó láti jọ iná, wọn gbọ́, wọn gbà. A dẹ̀ ti rí gómìnà kan nígbà kan rí tó sọ nígbà tó wà ní governor, tó sọ wípé òun sanwó fáwọn bandits wípé torí kí wọ́n bá máa pa àwọn èèyàn wọn mọ́. Nígbà yẹn, mo jẹ́ nìkan tó yẹ pé mo kick against irú action yẹn. Bọ̀ lẹ́nu nǹkan ẹni tá à ń sọ, torí pé ẹni yẹn ò sí níjọba mọ́, òun condemn ìjọba mi tí ó sọ wípé tó allege, ó allege wọn wípé wọ́n ní àwọn ọmọ fáwọn onísùmọ̀mí ní owó. Sọ mi sọ pé nǹkan tóun ti ṣe rí ìlú náà, bóyá pé àwọn mi lè ṣe. Ó tún wá ṣe níláàánú wípé recently mo rí tí àwọn àjọ kan láti òkè ọya tí wọ́n sọ wípé kíjọba àpapọ̀ kí wọ́n fọwọ́ sí júwe ilé fún àwọn ọ̀gá elétò ààbò, àwọn service chief. Èmi kàn fẹ́ rọ̀ ìjọba àpapọ̀ pé kán má dárò àwọn yẹn lóhùn. Ó possible káwọn yẹn kí wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí, torí wípé ìgbà tí àwọn kan bá tán bá ti lè rí kíní yẹn gẹ́gẹ́ bí proper business, ó rí pé banditry kò ní come to an end ní Nàìjíríà nìyẹn. So whoever that is calling on the federal government to sack the current service chiefs is doing so to jeopardize the effort of the current chief of defence staffs and his colleagues, torí pé tẹ́ bá wò ó ní, there was a time tí former governor kan náà again tí ó sọ wípé kí wọ́n ṣe amnesty fún àwọn bandits.
Ìyẹn ìdáríjì.
Ìdáríjì fáwọn bandits. Sọ mi, àwọn tí wọ́n ti ṣe fún tẹ́lẹ̀ lápá ibì kan ló jẹ́ káwọn kan mọ̀ wípé bóyá ibi tíjẹ wà nìyẹn tí àwọn ti lè máa.
Ẹ jẹ́ ká dókè lọ. Nígbà tí a bá padà dé, a ó tẹ̀síwájú lórí kókó pàtàkì tí àlejò wa mẹ́nu bà yìí. Ẹ má yí kù níbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yìí, ètò wa, Ó ń gbóná fẹlifẹli, ètò ń dé sójú rẹ̀ láti ìkànnì Kaftan TV Yorùbá. Níbí náà ni a ti ṣe àfojúsùn ààyè tó rẹwà. Èmi àti àlejò wa, Comrade Lamina Kamiludeen Ọmọtóyọ̀sí, ní àjọ ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí kókó ọ̀rọ̀ pàtàkì ètò ní í ṣe lórí ìpèsè oúnjẹ àti ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti Ọ̀nà àbáyọ láti ojútùú sáwọn ìṣòro ńlá wọ̀nyí nípasẹ̀ ìpè fún àlàáfíà. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ kó tó di pé a lọ sí òkè lọ́hùn, ẹ mẹ́nuba ìpè àwọn aráàlú kan sí ẹni tí àti ààrẹ àti àwọn tó wà níbi ọ̀nà ìṣàkóso láti lé àwọn tí wọ́n jẹ́ bóyá adarí ológun ni àtàwọn adarí ikọ̀ elétò ààbò, láti lé wọn kúrò ní ibi tí wọ́n yàn wọ́n sí. Kí ni èrò yín lórí ọ̀rọ̀ yìí? Jẹ́ lérò pé lílé wọn kúrò ní ipò tí wọ́n wà ni yóò yanjú ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́rẹ̀?
Ẹ ṣé, mo dúpẹ́. Àwọn àjọ kan tí wọ́n ń pèpè wípé kí ìjọba àpapọ̀ kí wọ́n ó fi ọwọ́ sí júwe ilé fún àwọn adarí ètò ààbò lórílẹ̀‐èdè yìí, alábòsí ni wọ́n. Wọ́n ń gbìyànjú láti da ojú àwọn ìlànà tó tọ́ táwọn service chiefs tán wà ń bẹ̀ yìí tí wọ́n ti là kalẹ̀, tí wọ́n sì ń tẹ̀lé látijọ́ ẹ̀. Wọ́n ń gbò láti dojú ẹ̀ bolẹ̀ ni. Wọ́n dẹ̀ ń ṣe for political reason ni. So federal government gbọ́dọ̀ wo bẹ̀ rárá. Fún anybody tí ò bá láǹfààní láti gbọ́ Yorùbá, kí lè bá a mọ tá a sọ pé bó ṣe ṣe tó, bó ṣe nítumọ̀ tó. So ohun tí mo ń sọ ni wípé whoever or any pressure group that is calling on federal government to sack the service chiefs, the person or the organization is doing so to jeopardize the dedication or the efforts of the current service chiefs, especially the effort of the chief of defence staffs and his colleagues. So ẹnikẹ́ni tí ó bá ti lè gbìyànjú àbí tí ó bá ti sọ sẹ́yìn àbí tó ti ń sọ lọ́wọ́ pé kí ìjọba àpapọ̀ kó fọwọ́ sí júwe ilé fún àwọn people yìí, ta ni kò gbìyànjú nínú wọn? Ṣé chief of army staff ni ò gbìyànjú tó ni, àbí chief of air staff, àbí chief of army staff, àbí ẹni tó jẹ́ ọ̀gá àwọn DSS, àbí ẹni tó jẹ́ ọ̀gá àwọn NIA, àbí kí ni ìgbìyànjú tí wọ́n ṣe gan?
Ẹ lórí ọ̀rọ̀ ìgbìyànjú tí ẹ mẹ́nubà yìí, tá a bá ń ka ọ̀rọ̀ náà dáadáa, lótìtọ́ àwọn olórí ikọ̀ aláàbò wọ́n ń gbìyànjú lọ́wọ́ ara wọn. Àmọ́ tá a bá wo ọ̀rọ̀ yìí, bí ó dàbí ọ̀rọ̀ adìyẹ tó ń làágùn tí ìyá ara rẹ̀ kò jẹ́ á mọ̀, tó sì jẹ́ pé ọ̀pọ̀ aráàlú ló ń ké pè ìjọba, ló mú kí ọ̀pọ̀ aráàlú máa sọ pé, "Ah, ìjẹ́ àwọn ikọ̀ elétò ààbò, àwọn adarí ikọ̀ elétò ààbò, jẹ́ wọ́n ń ṣiṣẹ́ wọn bó ti tó àti bó ti yẹ tó?" Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ oúnjẹ tá à ń sọ yìí, ìpèsè oúnjẹ tá à ń sọ pé tẹ̀tí jẹ́ kó yé wa pé kì í ṣe ìjọba ló lẹ́bi lórí ọ̀rọ̀ yìí o, bí kò ṣe àwọn aláràtúntà, àwọn tó ń ra oúnjẹ lọ́wọ́ àwọn àgbẹ̀ tó ń tà fáwọn aráàlú. Àmọ́ ọ̀pọ̀ aráàlú yẹn ò mílè, tó sì jẹ́ pé ìjọba náà ni wọ́n da ẹ̀bi ọ̀rọ̀ náà rù. Ǹjẹ́ ọ̀rọ̀ lẹ ní láti sọ fáwọn aráàlú lórí ọ̀rọ̀?
Ẹ̀ẹ́ ṣe rí nǹkan tẹ́ ẹ mẹ́nu bà yẹn, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣe rí ntẹ́mi kọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe gbósùbà kárí fáwọn service chiefs tó wà ń bẹ̀ fún òní wípé àkọ́kọ́, wọ́n respect fundamental rights. If not, ìlú mi wà láwọn ibi tó ti tí àwọn bandits ti ń dẹ́mi àwọn ìlú gbòdò tó yẹ pé ó yẹ kó lọ pa bẹ̀rẹ̀ ni. Tó wá jẹ́ pé ayé ológun ni, wọ́n lọ clear bẹ̀ off ni. Sọ mi bọ̀ torí wípé àwọn tó wà ń bẹ̀ yìí, orí wọn pé, wọ́n dẹ̀ ní ìbọ̀wọ̀ fún fundamental rights, fundamental human rights.
Ẹ̀tọ́ Yẹ ẹ̀tọ́ ọmọnìyàn.
Ìyẹn ni wọ́n ń wò tí wọ́n ò ṣe lọ wipe àwọn ìlú mi pé àwọn tó wà níbí káwọn nígbà táwọn bá dé space bí àwọn bandits náà fẹ́ lọ bá bọ́sẹ̀ pé àwọn bandits yìí náà, àwọn aráàlú náà tó fi ń ṣe cover up. Tó wáyé pé àwọn ilé ìbá wa ní respect fún fundamental human rights ni, wọ́n ti lọ rọ̀jò àdánù sínú àwọn ìlú yẹn náà fi ń wo pé káwọn mọ̀ ẹ́ sí pé ká mọ̀ sọ wọn mú, ká mọ̀ sọ wọn mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Tẹ́ bá dẹ̀ wò látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ja ìjà against àwọn agbésùnmọ̀mí yìí, wọ́n dẹ̀ ń rí ṣe, wọ́n rí ṣe. Bọ́n ṣe láàánú wípé àwọn aráàlú kan, ẹ mọ̀ bẹ̀bẹ̀, ẹ mọ̀ pariwo pé ìjọba o, àwọn kan dà yín láàmú o, kinní kan ìjọba wà nǹkan ṣe sí wọn o. Tí àwọn ikọ̀ ológun bá tún wá ń ṣe àkọlù sí wọn tó ń gbẹ̀mí àwọn tá à ń sọ yìí, ẹ tún wá jáde, ẹni wọ́n ń pa àwọn ọmọ yín. Ẹ dákun, èwo nínú àwọn service chiefs tí à ń sọ yìí lọ́mọ wọn ń gbé àwọn fíléjì tí àwọn bandits ti ń ṣe kọlù sáwọn yẹn? Ṣé àwọn èèyàn, àwọn ọmọ tí wọ́n ní wọ́n ń pa ni? Àwọn bandits tá à ń sọ yìí, sáwọn ọmọ táwọn service chiefs tán bí ṣe ni wọ́n ń pa? Àbí àwọn ọmọ àwọn tí wọ́n lọ join military Tí wọ́n láwọn ready láti jà fún orílẹ̀-èdè yìí, láti kojú bandits àti any terrorism group, ṣé àwọn ò ní òbí tiwọn nílé? Tọ́ba tó wà lọ sí kọlù sí àwọn tẹ́ ẹ ní wọ́n ń gbẹ̀mí yín, wọ́n ń dẹ́mi àwọn èèyàn lógbòdò yìí, ẹ̀ tún wá ń pariwo wípé wọ́n ń gbẹ̀mí àwọn ọmọ yín. So ṣé ẹ̀yin lẹ wá rán àwọn ọmọ yín kán máa gbẹ̀mí àwọn ọmọ yín náà ni? Ṣé ẹ̀yin lẹ rápá kan? Mò ń bi wọ́n léèrè, sáwọn náà rápá kan nínú wọn? Because ó ṣe láàánú pé àwọn kan ń pèpè, àwọn kan ti pè rí, wọ́n ti kọ́kọ́ kọ́ rí pé wọ́n kọ́ allege àwọn service chiefs sí pé wọ́n ń gba ẹ̀mí àwọn ọmọ àwọn ọmọ yín tí wọ́n ń gbẹ̀mí àwọn ọmọ yín, ẹni wọ́n ń gbẹ̀mí àwọn ọmọ yín. Mo rò pé ẹ get me. So ní gbogbo wa ni problem wà. Ẹ rí i pé problem gan, ọ̀pọ̀lọpọ̀ problem wà lọ́wọ́ àwa tá a jára ìlú. Gbogbo nǹkan làwọn yẹn ti sọ di òṣèlú. Everything ló ti wà politicking. Bẹ́ẹ̀ bá wọlé, wọ́n ti sọ di òṣèlú. Tẹ̀ òun yẹn, wọ́n ti sọ di òṣèlú. Mo wo fọ́nrán kan níbi tí chief of defence staff tí máa yẹn ti bẹ̀rẹ̀ sí ní bá àwọn troopers sọ̀rọ̀. Ó wá ní kíní kan tí mo dì mú níbẹ̀. This man, ó sọ fún àwọn ọmọ ológun yẹn wípé òun ò fẹ́ gbọ́ sórí pé àwọn agbésùmọ̀mí wọ́n lọ ṣèkọlù sí àwọn kan, báwọn tó wá ṣèkọlù sí yẹn, ẹ wá rí wọn, wọ́n dẹ̀ kọjá láàrin lára yín, ẹ̀ dẹ̀ rí nǹkan ṣe fún wọn, pé ibi tó bá ti ṣèkọlù sí anybody, ẹ clear wọn. Ó wá ní òun bẹ̀ wọ́n lẹ́bẹ̀ẹ́ kan péré. Ó ní òun fẹ́ kán mọ̀ wípé kán ẹni ìgbésẹ̀ tí wọ́n bá gbé, ẹni ìjà tí ìkọlù tó bá ṣe fún àwọn agbésùmọ̀mí, kí wọ́n jẹ́ kí àwọn aráàlú rí wípé wọ́n wá ṣe ìdáàbòbò fáwọn ni. Ẹlẹ́ẹ̀kejì, òun bẹ̀ wọ́n kí wọ́n respect the fundamental human rights àwọn aráàlú yẹn. Senget tí àwọn service chiefs tá à ń sọ yìí, tí wọn ò bá nífẹ̀ẹ́ aráàlú, ìgbà wọn rí fáwọn àwọn ṣebí ẹnu kí chief of air staff kó sọ fún chief of air staff ni pé kó lọ rọ̀jò kínní láti òkè sí àwọn ibì kan, kó dẹ̀ lọ. Ṣe é rántí pé ìlú kan wà tí àwọn sójà lọ sọ̀kọlù sí jọ́sí? Tẹ rántí tí àwọn yẹn pọ̀ rẹ́rẹ́? Gbogbo àwọn náà là ń pariwo pé báyìí sọ mi kí wá gan ni kí àwọn elétò ààbò kí ni kan ṣe. Ó mì pé ọ̀pọ̀lọpọ̀ wàhálà ta ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, àwọn aráàlú kan wà tó yẹ pé àwọn gangan gangan gan. Ẹ̀bẹ̀ tí mo kàn bẹ̀ àwọn service chiefs ni pé kí wọ́n mọ́ dẹ́kun láti mọ ṣe investigation wọn, láti mọ àwọn wo gangan ni financiers.
Àwọn onígbọ̀wọ́.
Àwọn tí onígbọ̀wọ́, àwọn tí báwọn kan náà ń gbowó fún wọn, àwọn kan náà ń ra àwọn nǹkan burúkú tó fi ń jà yìí fún wọn, àwọn kan náà ń gbé gbaná ń gbàwó fún wọn, bọ́n ṣe mú ẹ bọ́. Àwọn tó kàn lè jẹ́ pé àwọn náà wà nídìí ẹ̀ gangan, kí wọ́n ṣe ìgbìyànjú láti mọ̀ wọ́n láti òkè délẹ̀, kán dẹ̀ mọ́ dárí jẹ́ nìkan kan nú wọn. Eléyìí mo rò pé yóò ṣèdẹ́kun gbogbo wàhálà tá à ń sọ yìí.
Ó dáa, ẹ ṣe àdúpẹ́. Lórí ọ̀rọ̀ àwọn àjọ kan tí àti àwọn orílẹ̀-èdè kan tí wọ́n ti pinnu pé ìrànwọ́ tí wọ́n ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà lórí ìpèsè oúnjẹ, àwọn ò fa ọwọ́ rẹ̀ sẹ́yìn. Kí ni ẹ rí sọ sí ọ̀rọ̀ yìí? Ǹjẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, ǹjẹ́ ó lè tẹ̀síwájú láti máa gbára lé irú àwọn ìrànwọ́ báyìí láti ilẹ̀ òkèèrè?
Yes, irú Amẹ́ríkà sì tán ní USAID páwọn ti yọ kúrò. Níjọ́ tó ti yọ kúrò, Nàìjíríà ò tí kú ẹ̀kan òkú Nàìjíríà torí USAID tán yọ kúrò. Senget gbogbo àwọn bọ́wọ́bọ́wọ́ kan wà náà tí Amẹ́ríkà ti kí ọwọ́ Nàìjíríà bọ̀. Nàìjíríà nìkan kọ́, àwọn country tó pọ̀, àwọn bọ́wọ́bọ́wọ́ kan wà tó ti kọ́wọ́ wọn bọ̀, tó yẹ pé náà ni gbèsè fi pọ̀ lẹ́rẹ̀ẹ́rẹ́ tẹ́lẹ̀. Gbogbo kíní ni Muammar Gaddafi sọ kó tó kú pé kí Áfíríkà kan stop láti mọ gbọ́kànlé owó láti òkèèrè sẹ́lẹ̀ láti Amẹ́ríkà. Gaddafi sọ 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 sọ, wọn gbà ní sọ mi. So bàtọ́ ti yọ kúrò ń sìn, Nàìjíríà torí ẹ̀ collapse. Senget Nàìjíríà torí ẹ̀ collapse. Ó mì pé tí Nàìjíríà bá lè sustain within 2-3 years bó ṣe wà yẹn, ìyẹn ti di àfi ó ti di nǹkan gbàgbé nìyẹn. Tó bá yá, àwọn fúnra náà mọ̀ wá bá ṣe bẹ̀ Nàìjíríà, because that is the system of the US. Tó bá rí pé wọ́n padà wo pé Nàìjíríà wo bẹ̀ mọ́, fúnra wọn ó rí pé wọ́n ń wá àkẹ́tọ́ fi tú Nàìjíríà lójú ló wọ́n sọ pé kinní kan wà táwọn fẹ́ fún wọn. Ṣèbí torí pé Nàìjíríà lọ join sí bloc àbí kí wọ́n porúkọ kinní yẹn tó ní ṣe pẹ̀lú bóyá is it Japan and all this thing, ìyẹn ló bí president wà mẹ́nu tó fi láwọn yọ kúrò. Ṣé Nàìjíríà wà torí ẹ̀ collapse? Ó mì pé some of àwọn bọ́wọ́bọ́wọ́ tí wọ́n ti kó bọ Nàìjíríà lọ́wọ́ lọ́wọ́ ti pẹ́ gan, táwọn òbúrò ọ̀gá ló ń ṣe okùnfà sí Nàìjíríà fi dúró. Ó mì pé kì í sòun gan. Tí Nàìjíríà fúnra bá lè dá dúró, àdúgbò kan tá a ní ọrọ̀ ajé tó dáa nípa ilẹ̀, A ní nǹkan tó dáa nípa alépo, a ní gbogbo oríṣiríṣi nǹkan tó lè mú wa dá dúró gan láti mọ̀ mọ́ yáwó kiri, yáwó kiri. So èmi ò rí gẹ́gẹ́ bí threat, mi ò rí gẹ́gẹ́ bí ìṣòro rárá rárá lémi o.
Ó dáa. Àwọn wo gan ni ọ̀rọ̀ àìtó oúnjẹ àti ètò ààbò tó mẹ́hẹ yìí, àwọn wo gan ni ó kàn jùlọ, àti pé àwọn ọ̀nà wo lẹ lérò pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ipò lè gbà láti máa gbéga bá ìpèsè oúnjẹ tá ò fi ní máa gbára lé àwọn àjọ àti orílẹ̀-èdè lágbàáyé?
Sẹ́ẹ̀rì, mostly àwọn tí ọ̀rọ̀ àìtó oúnjẹ yìí tí ó kàn jùlọ, àwọn civil servant ni. Civil servant ni, àwọn òṣìṣẹ́ ìjọba. Ìdí ni pé àwọn ilé wọ́n live within the circle of their salary ni sẹ́ńgẹ̀t. So wẹ́rẹ́ mi máa ń gba ₦100,000, tó máa ń gba 200,000 lóṣù, wọ́n tó bá ra gàrí rọ́bà mẹ́rin, iye báyìí ti kú mẹ́, tó bá ṣe kíní kíní bọ̀yẹ̀ tó jẹ́ àgbẹ̀ tó wà lóko tó pé ń gbin ẹ̀fọ́, ó ń gbin kíní, ó ń gbin oṣù, ó ń gbin iṣu, ó ṣe wẹ̀, ìyẹn jẹ́ ní rí pé bóyá oúnjẹ kan wọn kò ní rí rò sọ mi bó ṣe jẹ́ nìyẹn. In fact, ìyẹn máa ń bẹ̀gẹ́ ẹ̀gẹ́ ọkọ ìyàwó tẹ́ tún fi ọ̀gẹ̀dẹ̀ sí, tẹ́ gun pọ̀ tó yẹ pé yóò fẹ́lẹ́fẹ́lẹ́. Àwọn ayé burúkú pọ̀ lóko sọ mi, àwọn ará oko gan ò tiẹ̀ rí gbogbo tá à ń sọ yìí, ọ̀rọ̀ oúnjẹ yìí wọ́n rí irun tiwọn sọ mi. Bọ̀ àwọn tó kàn jù yẹ pé kíláàsì pọ̀ ta ni bọ̀ ṣe láwọn tó jẹ́ àwọn babaláyé class, àwọn yẹn ò ní mọ̀ torí pé owó pọ̀, ó níbi tó ti ń bùn tiwọn. Tó bá dẹ̀ wọ àwọn tó jẹ́ middle class náà làwọn civil servant yìí. So àwọn ní salary wọn ò ní wọ́n ń gbọ́kànlé. So tí ìjọba bá lè bá wa wo ojú, tó bá lè bá wa wá ojútùú sí price àwọn commodities kọ̀ọ̀kan, tó wáyé kó lè ní àjọ kan tí ó mọ̀ sọ pé nǹkan báyìí, iye báyìí nìkan máa ta, nǹkan báyìí kò gbọdọ̀ ju iye báyìí lọ, nǹkan báyìí kò gbọdọ̀ ju iye báyìí lọ, ẹni báyìí sí báyìí báyìí ni, ẹni báyìí sí báyìí báyìí ni. Sọ mi tẹ́lẹ̀ ní àwọn tó ń monitor ẹ̀, rò pé ó tún máa jẹ́ kí nǹkan kó tún rọrùn díẹ̀. But mostly àwọn tó ń kàn ní àwọn tó jẹ́ alákọ̀wé, ẹ jẹ́ pé wọ́n ní alákọ̀wé, ẹ jẹ́ kí n ló pa alákọ̀wé, àwọn tó ń kàn jù àtàwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní private sectors. Àwọn tó ń ṣiṣẹ́ ní private sectors kan wà tó yẹ pé owó tó ń gbà ò tó nǹkan kan. Mo rí ẹ̀ tó ń ṣiṣẹ́ ní private university tó yẹ pé owó tó ń gbà lóṣù, bó yẹ kó ti ń lecture more than 10 years, owó tó ń gbà lóṣù ò wọ 300,000. Mo rí ẹ̀ tó ń ṣiṣẹ́ ní private college of education tó yẹ pé owó tó ń gbà kò wọ ₦70,000 sẹ́gẹ̀t. Mo rí ẹ̀ tó ń ṣiṣẹ́ ní private polytechnic tó yẹ pé owó tó ń gbà kò wọ ₦90,000, ó sì níyàwó, lọ́mọ méjì sẹ́gẹ̀t mi. So irú àwọn yìí ni kinní yẹn ló ń kán jù. Àbí ẹ̀ tó ń ṣiṣẹ́ ní public school náà, sẹ́mọ̀ civil servant náà ni wọ́n yẹ pé wọ́n mọ ẹni tó ń gbà kán tó gbowó tán báyìí, gbogbo ẹ ti ṣe, wọ́n dẹ̀ lọ́mọ tó ń lọ́mọ nílé ìwé, wọ́n ní ọmọ lẹ́nu ẹ̀kọ́ṣẹ́, gbogbo ẹ̀. So tí ọba lè bá wa ṣe gbìyànjú lórí ọ̀rọ̀ commodities, the price of the commodities, kán wo, kán fojú wo pé báyìí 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 báyìí, bóyá ẹ̀ bó tún máa jẹ́ solution.
Ó dáa. Ó dáa. Lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ tí ẹ mẹ́nu bà lẹ́ẹ̀kan, ẹ ní láwọn àwọn abúlé tá à ń sọ yìí táwọn ikọ̀ elétò ààbò tí wọ́n ti ń ṣọṣẹ́, wípé àwọn aráàlú kan náà ni ó tún parí pa àwọn ikọ̀ elétò ààbò dáná sun àbí wọ́n ṣèkọlù sí àwọn ọmọ àwọn. Ẹ tó bá ní ká wọ̀rọ̀ àwọn ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ láwọn agbègbè yìí ló jẹ́ pé àwọn ikọ̀ elétò ààbò ni wọ́n ń bẹ̀ níṣẹ́ iṣẹ́ burúkú wọ̀nyí, yẹ ṣíṣe ìkọlù sáwọn àgbẹ̀ àtàwọn ènìyàn yòókù. Àwọn ọ̀nà ìrónilágbára wo ni ẹ lérò pé ìjọba lè pèsè tí yóò fa ojú àwọn ọ̀dọ́ kúrò nínú ìwà búburú àti ìwà ọ̀daràn, tí wọ́n sì fi lè ṣe àwọn iṣẹ́ tó jẹ́ pé yóò wúlò fún ara wọn àti fún orílẹ̀-èdè lápapọ̀?
Yes, solution ni wípé a ní sẹ́mọ̀ the way tí àwọn military àbí tí àwọn elétò ààbò fi ń jà ní nǹkan tá à ń pè ní kinetic method. Yeah, so a dẹ̀ nílé tó ń jẹ́ non-kinetic method. Non-kinetic method yẹn, ó máa ń work láwọn system kan. Sẹ́rí ọmọ tó bá ti wà nínú wàhálà, tó ti jẹ́ ní wàhálà already, tó jẹ́ ní jàgídíjàgan already, irú ọmọ yẹn, ó ṣeé ṣe kéèyàn máa rí fà kúrò nínú wàhálà yẹn. Ó possible kéèyàn máa rí fà kúrò nínú wàhálà yẹn. Kò wọ́pọ̀ nínú ọmọ tí ó ti jẹ́ agbésùmọ̀mí tí yóò wá rí mú kúrò, kò wọ́pọ̀. But ọ̀nà wo ni ìjọba lè gbà láti fi dẹ́kun? Ó ní wípé àwọn ọmọ tí ò tí ì join ìwà agbésùmọ̀mí, the non-kinetic method, irú ilé táwọn tí a ní tá a máa ń ṣe training fáwọn èèyàn ní oríṣiríṣi, tí ìjọba bá lè apply, tó bá apply ní àwọn ọ̀nà oríṣiríṣi, Ó lè má jẹ́ pé organisation ti wà, ó lè jẹ́ organisation míì, ó lè jẹ́ from different organizations, ó lè jẹ́ multiple organizations náà máa dá, náà máa rí proposal wọn pé ah, proposal ẹ̀ ó make sense, ẹ jẹ́ ká lówó. So irú àwọn ọmọ yẹn, tẹ́ ẹ bá lè tètè mú wọn nígbà tí wọ́n kéré, tí wọn ò tí ì dàgbà, tí wọn ò tí ì di pé àwọn náà ti ní èrò aburú lọ́kàn, wọn ò ní lè join lọ́jọ́ iwájú. Ó jẹ́ wípé kò ní sí multiple people tí wọ́n máa troop lọ sínú ìwà agbésùmọ̀mí sẹ́ńgẹ̀t. So àwọn tó wà níbẹ̀, nígbà tí wọ́n bá ti rí àwọn míì fà wọlé mọ́, yóò di ìdójútì sí wọn, yóò di wípé ẹ̀rù gbọ́mọ̀ bà wọ́n pé bóyá ọmọ tẹ́ ẹ bá sọ̀rọ̀ pé kó wá join, tọmọ yẹn ò join, tẹ́ẹ̀dẹ̀ rọmọ yẹn mọ́, tọmọ yẹn ò rìn súnmọ́ yẹn mọ́ bí ọjọ́ 2, ọjọ́ 3, ẹ̀rù tí mo bà wọ́n pé kó mọ̀ ìpọ́ ọmọ yẹn ti lọ tó àwọn fó àti mọ wánú ìlú yẹn gan, ẹ̀rù mọ̀ bà wọ́n bí wọ́n lè fẹ́ mọ́ lépa rú ọmọ bẹ́ẹ̀ bọ̀. Ìyẹn gan yóò jẹ́ kí àwọn kankan mọ́ sá nínú ìlú yẹn. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn tó ti wà níbẹ̀, ọkàn tí wọ́n gan ò ní balẹ̀ nígbà tí wọ́n bá ti ráwọn ọmọ míì mú wọ kìnìún yẹn mọ́, torí pé the more tí àwọn military or àwọn security agencies tó bá fi ń rọ̀jò kinetic lé wọn lórí, sọ̀rọ̀ mi yẹn, tí wọn ò dẹ̀ ráwọn míì mú wọlé sí ọ̀dọ̀ wọn mọ́, wọ́n mọ̀ wọ́n pé ah, àwọn máa ń dínkù mọ́ ni, àwọn máa lékún sí mọ́. So the best solution ni pé kíjọba máa wá ọ̀nà láti rí i pé àwọn ọmọ tán wà ń tà ń sìn, àwọn ọ̀dọ́ tán wà ń tà bíi tèmi àtàwọn tí ó kéré sí mi báyìí, pé kò sí anybody tó ní interest láti join agbésùnmọ̀mí sẹ́ńgẹ̀t. So àwọn ọ̀nà tí ìjọba dẹ̀ lè gbà náà ni wípé àwọn non-kinetic methods, tí àwọn approaches tí èèyàn lè gbà láti fi lè dẹ́kun ìwà agbésùnmọ̀mí, òun náà ni ọ̀nà àbáyọ.
Ó dáa, ẹ ṣeun. Nígbà tí a bá ń mẹ́nu bà àlàáfíà gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ sí ìṣòro àìtó oúnjẹ àti gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ sí ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè yìí, ọ̀pọ̀ aráàlú ti lérò pé ìjọba nìkan ni iṣẹ́ wà. Ǹjẹ́ ṣé lóòótọ́ ni pé ọwọ́ ìjọba nìkan iṣẹ́ wà, àbí ó tún wà lọ́wọ́ àwọn igun mìíràn yàtọ̀ síjọba?
Yà, ẹ ṣe, ìbéèrè yẹn dáa gan. Ṣe rí tí a bá ti ń sọ̀rọ̀ nípa, tá bá ń sọ̀rọ̀ nípa ètò ààbò, ètò ààbò kò sí ní ọwọ́ ẹnì kan péré. Ètò ààbò kò sí lọ́wọ́ aráàlú nìkan, kò sí lọ́wọ́ military nìkan, kò sí lọ́wọ́ federal government nìkan, kò dẹ̀ sí lọ́wọ́ state government nìkan. Ètò ààbò gbọ́dọ̀ jẹ́ pé àjọṣe gbogbo wa, torí pé ìgbà mímọ́ ń wà tí wàhálà ó ṣẹlẹ̀ nínú ìlú tẹ́ẹ̀tẹ́ ní rí àwọn elétò ààbò kankan pè. Tẹ́yìn tẹ́ wà nínú ìlú, tẹ́ ẹ̀ bá tó wá ní ojútùú sí àti lè dojúkọ ìpèníjà tẹ́ níyẹn, sì báwọn ni wàhálà ọmọ bá. Sómi wípé gbogbo ìgbà tí àwọn aráàlú bá ti lè ń kẹ́fín pé àwọn jàǹdùkú kan ti ń kóra wọn jọ láwọn agbègbè wọn, kán tètè máa fi tó àwọn elétò ààbò létí. Eléyìí tó bá yẹ pípa àwọn òkà kan wá organisation tí àwọn lè fọ̀rọ̀ lọ̀ tó lè bá wọn tètè bá àwọn elétò ààbò àbíjọba àpapọ̀ sọ̀rọ̀. For example, World Institute for Peace organisation tiwa, àwa wà open 24/7. Anytime tí èèyàn bá communicate wa, instantly la máa ń ṣe lórí ẹ̀. So many cases tó ní ṣe pẹ̀lú security, pẹ̀lú human rights, pẹ̀lú peace building, àwa open 24/7. So èèyàn lè mọ̀ wípé tí má bá wọn kíní sọ̀rọ̀, wọn ní dá wa lóhùn, wọn ní ṣe kíní kan. Ìwọ ọ̀rọ̀ wá bí wàá ṣe bá organisation kan sọ̀rọ̀ ládùúgbò, o lè mú fóònù ẹ kó sáré text irú organisation tiwa ẹ̀. O lè jẹ́ pé mail ló ní, kó sáré mail wa. Any other means tó lè fi communicate wa instantly, àwa máa wo bá a ṣe máa sáré communicate àwọn tó máa débẹ̀. A ti rí recently tó yẹ pé wọ́n láwọn kan lọ ń da àdúgbò kan rú, tọ́lẹ̀ bá wa sọ̀rọ̀, tàbí báwọn ọlọ́pàá sọ̀rọ̀, láàrin bíi 5 minutes àwọn ọlọ́pàá débẹ̀.
Ó dáa. Àsìkò wa ti kó wa ní papámọ́ra, nítorí náà a ò ní láǹfààní láti tún béèrè ìbéèrè, bó ti tilẹ̀ jẹ́ pé ìbéèrè ṣì pọ̀. Àmọ́ kó tó di pé a ó máa lọ jẹ́ lóhùn kan àbí méjì tẹ́ tún fẹ́ fi kún ọ̀rọ̀ yìí kó tó di pé a ó dágbére lónìí.
Yà, nǹkan tí mo fẹ́ sọ náà ni wípé federal government náà ni mo fẹ́ darí ọ̀rọ̀ mi sí. Federal government, anybody tó bá pèpè pé kí ẹ fi ọwọ́ òsì ju ilé fún àwọn service chiefs, ẹ má dá wọn lóhùn. Àwọn fúnra wọn lè jẹ́ agbésùnmọ̀mí tàbí kí wọ́n jẹ́ kan lára àwọn tí ó ń ṣe ìrànwọ́ fún àwọn agbésùnmọ̀mí. So whoever that is calling on federal government to sack the service chiefs, I am using this medium to urge the federal government not to listen to such organization.
Ó dáa.
They are just trying to jeopardize the effort of the service chiefs.
Ẹ ṣeun púpọ̀. Ẹ̀yin alẹ́, ọ̀rọ̀ náà ni a ti gbọ́ yìí pé àjọṣe gbogbo wa náà ni ọ̀rọ̀ àlàáfíà àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo wa náà ni ó yẹ kí a dá sọ̀rọ̀ yìí, kì í ṣe ìjọba nìkan. Níbí náà ni a ó fi àdàgbà ètò tòní rọ̀ sí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Comrade Lamina Kamiludeen Ọmọtóyọ̀sí pé àtúnpè yìí lórí ètò lónìí tí ẹ sì tún darapọ̀ mọ́ wa. Ẹ̀yin alẹ́, níbí náà ni a ó fi àdàgbà ètò rọ̀ sí gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe dodo ẹ̀yin aráalé tẹ́ bá wọn fífẹ́ jẹ́. A kí yín púpọ̀ pé ẹ kú àìbínú. Ìjẹ́ títí ìgbà mìíràn tá ó tún máa pàdé lórí ètò yín, ètò wa, Ó ń gbóná fẹlifẹli náà ni èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anúlọ́pọ̀ ọmọ ògùn ní ìdágbére fún pé ire lójú owó rí o, ire náà ní ojú ayé ò máa rí ní gbogbo ọjọ́ ayé wa. Ká tún fi ire àti ayọ̀ pàdé. Ó dìgbà kan náà.